Ṣàánú wa o, wọ́n ti kó wa tán lókè ọ̀dẹ, wọ́n ti kó wa tán lóko. Táníkà ni wá, kò sí kankan, kò sí kankan ti pín, agbára wa ti pín. Ẹ ṣàánú wa, ràn wá lọ́wọ́ ni, ẹ ràn wá lọ́wọ́ rẹ̀ sí àánú sí gbogbo yẹn. Ṣàánú wa, ẹ dákun, wọ́n ti kó wa tán lóko. Wọ́n kọ̀kọ̀, wọ́n kọ́ ọmọ, wọ́n kọ́ ọmọ, wọ́n kọ́ àbúrò, ṣàánú.
ALF Yorùbá TV.
Yorùbá lọ́wọ́ tó ń doni a kì í fi sí abẹ́ aṣọ náà ló mú kí àwọn ènìyàn náà ká máa pariwo síta. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé hùn. Kó tó di àsìkò náà, ẹja wo kókó tí ń bẹ́nu ròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Yorùbá ní ọwọ́ tó ń doni a kì í fi sí abẹ́ aṣọ ló mú kí àwọn abiyamọ kan pariwo síta nílùú Ìlọrin lórí ìjínigbé ojoojúmọ́ tó ń ṣẹlẹ̀ sáwọn mọ̀lẹ́bí wọn. Wàhálà àti wálẹ̀ kan sí ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Àwọn agbébọn tú ènìyàn tó jí gbé sílẹ̀ ní ìpínlẹ̀ Kogi, ṣùgbọ́n wọ́n de àwọn méjì tó gbé owó ìtúsílẹ̀ lọ fún wọn, wọ́n dè wọ́n mọ́lẹ̀ o, wọ́n sì béèrè fún ọ̀kadà bàjáàjì ṣáájú kan tó lè tú àwọn ènìyàn náà sílẹ̀. Ìyà ò tó yà ó ní kò ní dá fẹ́ni tó nà mí ó jàre. Àwọn agbébọn náà fínúfíndọ̀ yọ̀ǹda àwọn ènìyàn 10 tó ti jí gbé sí àkàtà wọn ní ìpínlẹ̀ Katsina lẹ́yìn tó gbúròó ìkọlù Donald Trump ní ìpínlẹ̀ Sokoto. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Taraba ti fi páńpẹ́ òfin mú ọlọ́pàá kan àti ọ̀rẹ́bìnrin rẹ̀ tó sì ti tì wọ́n mọ́lẹ̀ báyìí lẹ́yìn tí ìbọn ọlọ́pàá náà tó di àwátì. Kí ètò ààbò tó péye kó tún lè wà ní orí ẹ̀mí àti dúkìá àwọn olùgbé ìpínlẹ̀ Kwara, gómìnà ìpínlẹ̀ náà ti gba ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tó jẹ́ ẹ̀ṣọ́ aṣọ́gbó wọ inú iṣẹ́ ọ̀hún báyìí. Ìlú Ọ̀fararọ ní Òkùnràn tí í ṣe ìpínlẹ̀ Kogi o, ọ̀pọ̀ ló sì ti fi ilé wọn sílẹ̀ àti ọ̀nà wọn báyìí ní ìpínlẹ̀ náà. Fọ́nrán kan ló ń jà rìnrìn káàkiri orí ayélujára níbẹ̀ tán ṣe náà rẹ̀ wípé àwọn agbébọn oní wọ́n ṣe ìkọlù sí àwọn ọkọ̀ epo ní ojú òpópónà orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àti wá láti tàn mọ́lẹ̀ sí fọ́nrán ọ̀hún. Ǹjẹ́ akú bí ọjọ́jọ́ ṣe rí níbi ogun tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn wá lájọ balẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba. Mímọ́ ṣe tèmi náà kó àyànfẹ́ Elédùmarè ẹ̀tìlẹ́yìn ẹ̀tẹ́jẹ́ lólùfẹ́ wa òun náà lárí gbà gbogbo àti gbogbo àsìkò. Ẹ ṣeun, ẹ kú àdúrótì. Kókó oníròyìn lẹ ti gbọ́ ìlàtẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ ló kù tájọ máa sísọ lójú eegun rẹ̀ báyìí. Yorùbá ló ní ọwọ́ tó ń dunni a kì í fi sí abẹ́ aṣọ, torí tá a bá fi síbẹ̀ a kì í mẹni tí ó ràn ní lọ́wọ́. Òun ló wá mú kí àwọn abiyamọ náà pariwo síta ní ìlú Ìlọrin tí ṣolúlu ìpínlẹ̀ Kwara lórí ìjínigbé ojoojúmọ́ tó ń ṣẹlẹ̀ sáwọn ènìyàn wọn. Ìwọ́de tó lágbára ló gbéra sọ lẹ́nìí tí ń ṣe ọjọ́ 27 inú oṣù kejìlá ọdún tá a wà yìí, pẹ̀lú bí àwọn abilékọ àti ọ̀dọ́langba lọ́kùnrin lóbìnrin bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ túyáyá túyáyá tí wọ́n sì jáde lọ sí ìlú Ìlọrin tí ṣolúlu ìpínlẹ̀ Kwara ní agbègbè tá pè ní Ahmadu Bello House, níbi tí wọ́n ti ń kíbọ̀ sí wípé kí ìjọba ìpínlẹ̀ Kwara ká tètè wá ṣùgbọ́n àwọn o, torí pé ó ti sú àwọn báyìí. Ojoojúmọ́ ó ní àwọn oníṣẹ́ láabi agbébọn náà ń jí àwọn gbé nínú ètí àwọn abilékọ ọ̀hún tí wọ́n sì ń sun ẹkún kíkankíkan tó tún pariwo líle líle síta gbangba wípé ẹbí, ará, ojúlùmọ̀ àwọn ò ní wọ́n ti jí gbé tán báyìí. Á ṣe àfihàn fọ́nrán rẹ̀ nínú ètí àwọn ènìyàn náà tó ti ń gbarata, ṣùgbọ́n á ṣe bẹ́ẹ̀ mú àdínkù bá ohun àwọn ènìyàn náà torí pé ó lágbára díẹ̀ ju bí ó ṣe tó àti bí ó ṣe yẹ lọ nínú ètí ìkànnì YouTube kò sì ní yọnu sí i.
ALF Yorùbá TV.
Ṣàánú wa o, wọ́n ti kó wa tán lókè ọ̀dẹ, wọ́n ti kó wa tán lóko. Táníkà ni wá, kò sí kankan, kò sí kankan ti pín, agbára wa ti pín. Ẹ ṣàánú wa, ràn wá lọ́wọ́ ni, ẹ ràn wá lọ́wọ́ rẹ̀ ṣàánú sí gbogbo yẹn. Ṣàánú wa, ẹ dákun, wọ́n ti kó wa tán lóko. Wọ́n kọ̀kọ̀, wọ́n kọ́ ọmọ, wọ́n kọ́ ọmọ, wọ́n kọ́ àbúrò, ṣàánú wa, ẹ ṣàánú wa, tọ́jú ọ̀dọ́ ẹ ṣàánú wa, ẹ fi yẹ ẹ ṣàánú tọ́lọ́wọ́ rẹ̀ ṣàánú sí yẹ ṣàánú wa, ẹ ṣàánú wa.
Agbẹ́kúnlẹ̀ ti gbẹ́kọ̀ mi o, ó ti pọ̀ sí
ALF Yorùbá TV.
Ẹ tún káàbọ̀ padà. Ọwọ́ wájú ni ìròyìn tẹ̀ sí báyìí. Wàhálà tí wálé kan sí ní orílẹ̀-èdè Nàìjíríà o. Àwọn agbébọn tú ẹni tán jí gbé sílẹ̀ ní ìpínlẹ̀ Kogi, ṣùgbọ́n wọ́n di àwọn méjì tán gbé owó ìtúsílẹ̀ lọ mọ́lẹ̀. Wọ́n béèrè fún ọ̀kadà bàjáàjì ṣáájú kan tó lè tú àwọn ènìyàn méjèèjì sílẹ̀ o.
Ẹ rántí arákùnrin tá a pe orúkọ rẹ̀ ní Màbẹ́, èyí tí wọ́n jí gbé ní òpópónà Ẹ̀gbẹ́ sí Ògbè ní ọjọ́ 16 inú oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, nínú èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ gba ìtúsílẹ̀ rẹ̀ ní òwúrọ̀ yìí tí ń ṣe ọjọ́ 27 inú oṣù tá a wọ̀ yìí. Ṣùgbọ́n níṣe ni arákùnrin ọ̀hún ló ń ṣe ní àlàyé wípé àwọn ènìyàn méjì tán jẹ́ mọ̀lẹ́bí òun tí wọ́n lọ gbé owó ìtúsílẹ̀ fáwọn oníṣẹ́ láabi ọ̀hún láti di àwọn méjèèjì mọ́lẹ̀ báyìí o, nínú tí wọ́n sì fà á kékọ́rí wípé tí wọ́n bá lọ rèé wá ọ̀kadà bàjáàjì kan wá fún àwọn, àwọn ò ní tú àwọn ènìyàn méjèèjì, àwọn ò ní tú wọn sílẹ̀. Eléyìí tó ti wá jẹ́ kí ìbẹ̀rù kó tún lẹ́ẹ̀kan sí i ló kà àyà àwọn olùgbé ìpínlẹ̀ Kogi, pàtàkì jùlọ ìlú tó pè ní Ẹ̀gbẹ́ yìí, níbẹ̀ tí wọ́n ṣe ní àlàyé wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ti ń gbowó ìtúsílẹ̀ tó sì máa ń fi àwọn ènìyàn tó bá jí gbé tó máa fi wọ́n sílẹ̀ o láì ní pàṣípàrọ̀. Wọ́n ní ṣùgbọ́n báyìí ó ti wá dé góńgó orí ẹ̀mí àwọn, níbẹ̀ tí wọ́n sì ń ké sí ìjọba ìpínlẹ̀ Kogi lábẹ́ aláṣẹ àti olùdarí Usman Ododo láti wọ ojútùú sí ìṣẹ̀lẹ̀ náà o, kó tètè bá wọn pinwọ́ rẹ̀ kó tó di pípé yóò kọjá agbára. Ìyàwó tó yà ni kò ní dáa fẹ́ni tó nà mí ò jàre. Àwọn agbébọn náà fínúfíndọ̀ yọ̀ǹda ènìyàn 10 tán jí gbé sákàtà wọn sílẹ̀ ní ìpínlẹ̀ Katsina lẹ́yìn tán gbúrò ìkọlù Donald Trump ní ìpínlẹ̀ Sokoto. Ní abúlé tó pè ní Danjaku, ìjọba ìbílẹ̀ Malumfashi, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí àwọn ènìyàn 10 kan gbé ní àti bí ọjọ́ mélòó kan sẹ́yìn ní àná òde yìí tí wọ́n ṣe ọjọ́ 26 inú oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 11 òwúrọ̀. Ọ̀nà ní àwọn agbébọn ọ̀hún láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ olórí wọn ló ké sí alága ìjọba ìbílẹ̀ Malumfashi àti àwọn olórí inú ìlú àti àwọn agbésùmọ̀mí tó kù bíi tiẹ̀, níbi tí wọ́n ti dárúkọ Munore, Wàdá, Yẹ́lò àti Yalmi, níbi tó ti ṣe náà lẹ̀ wípé àwọn fínúfíndọ̀ yọ̀ǹda àwọn ènìyàn 10 tí àwọn kó sí àkàtà wọn yìí láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ náà tún ṣe ìlérí wípé àwọn kò ní ṣe ìkọlù sáwọn ènìyàn mọ́, torí wípé ó ti sú àwọn, àwọn sì fẹ́ ro inú pìwàdà lásìkò tí àwọn wà yìí. Wọ́n ní fún ìdí èyí, kẹ́ ẹ lè mọ̀ wípé ìlérí wa ó ṣe bẹ́ẹ̀ múnádóko, ó sì dénú, ó dọ́kàn wa, ló jẹ́ ká fi àwọn ènìyàn mẹ́wẹ̀ẹ̀wá yìí ká fi wọ́n sílẹ̀. Ṣùgbọ́n ojú ọ̀tọ̀ làwọn ọmọlédè Nàìjíríà fi ń wo ọ̀rọ̀ wọn o, wípé kì í ṣe wípé wọ́n kàn déédéé fínúfíndọ̀ fi iṣẹ́ láabi tán ṣe yìí sílẹ̀ o, bí kì í ṣe wípé bá ṣe gbúròó Donald Trump tó sọ sẹ́láwọn apá ibì kan ní ìpínlẹ̀ Sokoto ní ọjọ́ 25 nínú oṣù tá a wà yìí tí ń ṣe ọdún 2025. Wọ́n ní bí irú eléyìí bá tiẹ̀ tún lè máa wáyé, inú àwọn èèyàn ó máa dùn, torí pé tó bá ti ń fínúfíndọ̀ kó ìbọn ọwọ́ wọn kalẹ̀ fún àwọn ọmọ ogun ilẹ̀ yìí àtijọba orílẹ̀-èdè Nàìjíríà, ọkàn wọn balẹ̀ wípé lóòótọ́ àti lódodo ó ní wọn ò jagun, wọn ò sì fa wàhálà mọ́. Wọn kí Trump o wípé kó tẹ̀síwájú nínú ìkọlù tó ń ṣe sáwọn oníṣẹ́ láabi agbébọn lórílẹ̀-èdè Nàìjíríà. Ó di ìpínlẹ̀ Taraba báyìí, níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ti fi páńpẹ́ òfin mú ọlọ́pàá kan àti ọ̀rẹ́bìnrin rẹ̀, tó sì ti tì wọ́n mọ́ ilé báyìí lẹ́yìn tí ìbọn ọlọ́pàá ọ̀hún tó di àwátì. Ìbọn ọlọ́pàá tí orúkọ rẹ̀ ń jẹ́ Joshua Charles, ẹni ọdún 55, èyí tó wà ní ẹ̀ka ti Sefa Highway Patrol ní ìpínlẹ̀ Taraba, òun ló di àwátì ní ọjọ́ 25 nínú oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, lẹ́ni tí wọ́n ṣe ní àlàyé wípé ó kúrò ní ẹnu iṣẹ́ rẹ̀ tó sì lọ sí Wukari tí ń ṣe ìpínlẹ̀ Taraba, níbi tó ti fi àwọn ọlọ́pàá mẹ́ta kan sí ẹnu iṣẹ́ ọ̀hún. Wọ́n dárúkọ Inspector Haruna Galadima, Inspector Isa Waziri àti Inspector Umaru Muhammadu, táwọn mẹ́tẹ̀ẹ̀ta wà ní ẹnu iṣẹ́. Wọ́n ní kò pẹ́ kò jìnnà, ní nǹkan dédé aago 8 alẹ́, ó ní ọ̀rẹ́bìnrin rẹ̀ tó ń gbé ní agbègbè Sabongeri Jalingo ní ìpínlẹ̀ Taraba, tán pé orúkọ rẹ̀ ní Ruth Alphonsus, ó ní ó ṣe bẹ́ẹ̀ wá ṣe àbẹ̀wò sí arákùnrin ọ̀hún, ṣùgbọ́n tí kò bá. Nígbà tí ojú òfin pòfin tí arákùnrin ọ̀hún padà dé, níṣe ni wọ́n wá ìbọn rẹ̀ tó gbé pamọ́, wọ́n wá tì ní iléeṣẹ́ ní agbègbè tí ó tọ́jú ìbọn náà sí, tí ń ṣe ibi tí wọ́n fi ṣe ibùba wọn. Nígbà tí ọ̀rọ̀ náà wá di yanpanyanrin, ó ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Taraba wọ́n ṣe àbẹ̀wò síbi tí ìbọn ọ̀hún ti di àwátì, nínú tí wọ́n sì ti fi páńpẹ́ òfin gbé Rúùtù àti ọ̀rẹ́kùnrin rẹ̀ tí ó jẹ́ ọlọ́pàá Joshua Charles, nígbà tí wọ́n sì sọ nímọ̀ pé wọ́n ṣe ìrànlọ́wọ́ fáwọn lórí ìwádìí táwọn ń ṣe bí ìbọn ọ̀hún ṣe di àwátì, àwọn yóò sì fi páńpẹ́ òfin gbé àwọn tó kù tọ́jọ́ mọ̀ nípa ọ̀rọ̀ ọ̀hún. Kí ètò ààbò tó péye kó tún lè wà lórí ẹ̀mí àti dúkìá àwọn olùgbé ìpínlẹ̀ Kwara, gómìnà ìpínlẹ̀ náà ti gba ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ẹ̀ṣọ́ aṣọ́gbó wọlé báyìí o ní ìpínlẹ̀ Kwara.
Gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman AbdulRazaq ló ṣe àbẹ̀wò sí àwọn èèyàn, àwọn ọ̀dọ́langba lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aṣọ́gbó láti lè jẹ́ kí ètò ààbò tó péye kó tún wà ní ìpínlẹ̀ Kwara sí, níbi tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ṣe ìkíni káàbọ̀ fún gómìnà ọ̀hún. Òun láṣẹ àfihàn rẹ̀ nílẹ̀ tí wọ́n ní wọ́n ti ró wọn, wọ́n sì ti sọ wọ́n dákin pẹ̀lú bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ fi àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan láti jẹ́ ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò aṣọ́gbó tí wọ́n ti fi kọ́ wọn láti bí ọjọ́ mélòó kan, èyí tí wọ́n padà bọ́ síta báyìí, tí wọ́n sì pín oníkúlùkù wọn sí ìgbèríko kọ̀ọ̀kan tó ń bẹ ní ìpínlẹ̀ Kwara láti lè rí dájú wípé ètò ààbò tó péye ó tún wà ní ìpínlẹ̀ ọ̀hún. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ̀ bá gbé wọlé.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ iwájú ni a tún tẹ̀ sí báyìí. Ìlú ọ̀fararọ ní ìlú tá pè ní Òkúnra tí ń ṣe ìpínlẹ̀ Kogi, ọ̀pọ̀ ló ti fi ilé àti ọ̀nà wọn sílẹ̀ báyìí látàrí ìkọlùkọgba àwọn oníṣẹ́ láabi agbébọn. Ìlú tó pé orúkọ rẹ̀ ní Òkúnràn ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà tí ń ṣe ìpínlẹ̀ Kogi, ó ní àwọn olùgbé inú ìlú náà ti di gbádàgbà wọn tó sì ti fi ìlú sílẹ̀ fún àwọn oníṣẹ́ láabi agbébọn lórí bí wọ́n ṣe ń ṣe ìkọlù sí wọn ní gbogbo ìgbà àti gbogbo àsìkò, nínú ètí wọn ní ẹ̀mí wọn kò sí ní inú, nínú ètí wọn ṣe ní àlẹ́ wípé ẹ̀mí wọn kò dè mọ́, bẹ́ẹ̀ náà gbé nínú inú fu àyàfu ọlọ́wọ́ dán wa. Ẹ̀túngbé fọ́nrán tẹ̀ náà, ẹ̀gbẹ́ wọlé.
ALF Yorùbá TV. ALF Yorùbá.
Ǹjẹ́ lẹ́yìn náà nífi wá máa ṣẹ́nu mi dédé síbi fún ti àsìkò yìí. Fọ́nrán kan tó ń já rìnrìn káàkiri orí ayélujára wípé àwọn agbésùmọ̀mí ó ní wọ́n dá àwọn ọkọ̀ epo lọ́nà ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì ń dáná sun ọkọ̀ epo. Níṣe ni wọ́n ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà fún wa lórí ìkànnì ALF Yorùbá TV lẹ́yìn tá a ṣe ìwádìí fọ́nrán ọ̀hún dáadáa. Níṣe náà jẹ́ ó di mímọ̀ wípé kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà ó ní ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ó ti ń wáyé o, bí kì í ṣe pé orílẹ̀-èdè Mali ó làwọn agbésùmọ̀mí ibẹ̀ ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ dá ọkọ̀ epo tó bá ti ń kó epo wọnú ìlú tí wọ́n ti ń dá lọ́nà láti má lè jẹ́ kí àwọn ẹ̀ṣọ́ aláàbò wọn kan rí epo lò láti wá ṣe ìkọlù sí àwọn, nílò tó sì ti fa wàhálà sí àwọn olùgbé orílẹ̀-èdè Mali náà tó ti fà sí wọn lọ́rùn pẹ̀lú bí ọ̀wọ́n gógó epo bó ṣe ti ń ṣẹlẹ̀. Kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà ní ti ń ṣẹlẹ̀ o. Àníkàtàn ìmọ́lẹ̀ sí fún wa lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wọ́ àbágbé fọ́nrán rẹ̀ wọlé nínú ìtẹ́yìn náà tẹ́ fún ojú lóúnjẹ iná náà ní fi wá máa ṣe inú mi dédé síbí fún ti àsìkò yìí. Mo kí ni wípé ṣe ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wà jẹ́ ẹ̀kú àìbínú, àmọ́ fi lè pàdé láyọ̀ àti àlàáfíà.
Wannan kenan kaɗan daga cikin abin da 'yan ta'addan ƙasar Mali suke musu. Su kuma nan tankunan ƙasar ne za a in tanki ta fito za a kama a ƙona ta. Su saboda ba sa son wai kar ƙasar ta ci gaba. Yanzu haka dai a ƙasar nan tanki bai isa mutum biyu wai ko uku ba su lodo mai su fito su kaɗai, sai sun taru kamar mota 100 ko mota 50 za a yi musu escort.
Gansu duk wannan 'yan ta'addan nan na ƙasar nan ne suka ƙona su. Ubangiji Allah ya mana katangan tsare da 'yan ta'addan nan. Wannan rashin tsaron da ba iya ƙasar mu kaɗai Najeriya ba, ƙasashe da yawa suna ta fama da shi. Allah kawo mana zaman lafiya a duniya gaba ɗaya da Najeriya duka. Ko kuma da muke kama muke bin hanyoyin nan, Ubangiji Allah ya tsare mu, ya kai mu lafiya da mu lafiya. Kun dai gansu nan. Kun gansu tun daga can. Sun sama da mota 50 aka ce a ƙona. Muna nan dai muna tafiya. Za mu da su.
ALF Yorùbá TV.